Wọ́n sọ fún ọ pé àbàyè kúkúrú kúkúrú kó èkú léwe. Ẹ̀mí rẹ̀ wọ́n balẹ̀ lẹ́ni bẹ́ẹ̀. Ó lọ́ọ̀dì rẹ̀ mọ́ la ilaha illallah.
La ilaha illallah.
Ó lè tí ìrọ̀ mọ́lù Qur'an. Bá a ṣe ń bí àgbọ̀. Wọ́n ní bá a ṣe máa ké Qur'an lọ́wọ́ ní wọ́n wẹ̀ pẹ̀lú àwọn àbá ni wọ́n kún wọn pé ya wọn kú.
Allah.
Wọ́n sọ pé ń bọ̀ ọ̀ṣun lọ́wọ́.
Allah.
Sọ́nà wọn máa bá yẹn sílẹ̀ níbi kó panú àwẹ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun làwọn ọmọ. Kí ló ń fa àkọ́bí? Suleiman.
Suleiman.
Làákàyè tí ó gbé ọ̀rọ̀ yìí díẹ̀. Àwọn àbúrò rẹ̀ náà ó gbọ́, àmọ́ ó ṣeé ṣe kó má ti wọlé sára wọn. Àmọ́ gbogbo fídíò yìí, gbogbo ọjọ́ tí wọ́n bá ń wò láyé, wọ́n máa rántí mẹ́sẹ́ẹ̀jì yìí. Bàbá yín ti lọ, ó ti lọ nù.
Allahu Akbar.
Lágbájá jọ bàbá mi ló kù tẹ́ máa rí. Ẹ máa fẹ̀mí balẹ̀ o sórí àwọn èèyàn. Ìtí bàbá yín ò ṣe é ṣe fún yín. Wọn àtẹ̀tẹ̀ máa sọrú ẹ̀ kò bẹ̀rẹ̀ lérí yín. Wọn à ní ṣe nǹkan kan àfẹnitọ́lọ́ bá pọ́n sí yín o.
Allah.
Suleiman.
Ayakunla.
Khayru ma warasa rijalu
Balẹ̀. Suleiman àbí?
Suleiman.
Dìde. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ bàbá rẹ máa rí wọn ní bàbá rẹ ni o. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá bàbá rẹ má bàa ṣe o.
Gbọ́ dáadáa dákun.
Oh. Gbogbo ọ̀rẹ́ bàbá rẹ tó mọ̀ pé bàbá mi máa sọ̀rọ̀ lágbájá, èèyàn wọn ní súnmọ́ wọn. Àwọn má retí pé wọ́n fún ọ lówó, má retí pé wọ́n fún ọ láṣọ. Bọ́lá ń bá rán sí ọ, ìdí èèyàn yóò ṣàánú rẹ. Ẹni ọba wá rí nínú àwọn èèyàn bàbá rẹ nínú ẹbí àbí lọ́rẹ̀ẹ́ àbáwọn kọ̀lẹ́tì tí wọ́n jọ ń ṣiṣẹ́ kan náà tí ò bá fún ọ ní nǹkan, má rí lọ́ta o. Yóò bá máa dá wákà yìí ti máa gbọ́ díẹ̀ díẹ̀ bí àwọn orin àwọn màláìkà. Wọ́n ní tèmi tó mi lẹ́rù má dínkù.
Tèmi tó mi lẹ́rù má dínkù.
Kò sẹ́ni títí ò tó lẹ́rù nínú ayé. Àmọ́ ń dá fi lu ayé Suleiman tó òfin ní pírọ́blẹ́mù kankan àfààní khairu man warrasa rijalu banihi.
Khairu man warasa rijalu banihi. Adabun salihun wa husnu sana'i.
Àlìyá tó tún wọ bàbá ìtọ́jú ọlọ́run.
Khairu man warasa rijalu banihi.
Suleiman, bàbá yín lógún. Ogún tí yẹn máa wá fún ọmọ tọ́mọ máa jẹ lọ láéláéláé tí bàbá yín fún ọ. Ṣó o mọ̀?
Adabun.
Ṣó o mọ̀? O mọ̀? Mo ní ṣàlàyé fún ọ yìí.
Adabun.
Má bá wọn du ogún aṣọ o.
Adabun.
Gbogbo ayé ló mọ̀ pé wọ́n fi Àfọlábí ọ̀wọ̀ kan bọ́ kan lẹ̀ ni. Àfikún ọkùnrin ni kì í ṣọ̀bùn. Tó bá jáde, ẹni táwọn èèyàn máa fi tọrọ ni pé "Ah, Ọlọ́run sẹ́yìn ló dá tó yá yìí tó báyìí." Àmọ́ tòun tí wọ́n ti rí wọn náà, má jẹ́ kí aṣọ bàbá rẹ má jẹ́ ojú ọ lójú. Kódà má jẹ́ kí mọ́tò rẹ̀ má jẹ́ òun wọ̀n.
Allahu Akbar.
Ètò fi lu ayé tó fi gbádùn tó ní ní pọ́blẹ́mù pẹ̀lú ara ẹ̀, tó ní ní pọ́blẹ́mù pẹ̀lú fámìlì, tó ní ní pọ́blẹ́mù pẹ̀lú ẹ̀mí kankan, òní kò lè ní education.
Adabun salihun wa husnu sana'i.
Láti wá ní pé lásánlé ẹjẹ́ àwọn ọmọ yóò ní ẹ̀kọ́. Ìtẹ́ ẹ lè ṣe fún wa, kódà ká pa 10 million fún wa bí lónìí, wàláì tàláì kò ní ẹgbẹ́ èèyàn. Yóò bá ní ẹni tó jogún òtó ẹni tí ogún gbé. Suleiman lọ ní education.
Education, ẹ̀kọ́, òun ló fi lu ayé. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ̀dùnmọ́ òun lẹ́ẹ̀ ti ní education.
إن تأدبت.
Ájúwá igwe ẹni tó gbó òtẹ́ níṣẹ́ yìí. Gbogbo ọ̀nà táwọn ọmọ yóò fi lẹ́kọ̀ọ́ nínú tí ó máa dùn wọ́n fi Àfọlábí nínú sàárè òun ní fáwọn ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ wọn yẹn.
إن تأدبت يا بني صغيرا.
Àbúrò mi tó bá lè ní ẹ̀kọ́ tó lọ ní ẹ̀kọ́, ìwọ ọmọ ìyá mi mú tàyà máa.
تعاد في الكبراء.
Wọ́n sáfì bá a ti wáyé, bàbá Fúlàní, àdúgbò àwọn afọ àti wọn jòkó yìí.
كنت يوما.
Àwọn náà ti fi gbà kan jìyà rí.
كنت يوما.
Ẹ̀kọ́ ló sọ wọ́n dẹni tí wọ́n ń gbàgà wọn síwájú.
تعاد في الكبراء.
Ẹni tó wọn náà sì ní sáfù wájú jòkó sí, kìí ṣe pé kò lẹ́kọ̀ọ́, ọlọ́wọ́ ti kọjú kámẹ́rà sí ni o.
كنت يوما تعاد في الكبراء.
Lèmi mẹ́sẹ̀gì ẹ̀yìn ọmọ nu jòkó. Mẹ́sẹ̀gì àwọn onífíìmù kí n parí wá sí. Ájúwa Yínká Kọ́dìrì, ẹ máa bọ̀, ẹ dákun ẹ máa bọ̀. Mo rí Madam Sajẹ́lẹ̀kẹ́ àti ìyá wa Wùnmí, ẹ máa bọ̀. Ẹ dákun ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ájúwa Igwe, ẹ máa bọ̀. Káírò máa.
ورث الرجال بني أدب صالح وحسن ثناء. تأدبت.
Ájúwa Àjàlá bí Jàlí kọ́ máa bọ̀. Ẹ́ mú ìwọ ọ̀tẹ́jì. Ó yá, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Ó yá, ó yá, mo fẹ́ sọ̀kalẹ̀ wá sí.
تأدبت.
Ẹ má bínú, ẹjọ́ báyìí. Mo fẹ́ pàṣẹ.
يا بني صغير.
Ìyá wa pàdé wẹ̀lẹ̀ pé náà wà.
Ìyá àbálẹ́ wọlé tó lè mọ̀.
يا
Bàbá wa bá sọ̀rọ̀.
تعد في الكبراء.
Ó tà yá máa.
تعد في الكبراء.
Wọ́n ti pe àgbàlagbà nígbà wọ́n lọ nìkan. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun,
ألفيت.
ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ájú ọba súnmọ́, ẹ máa bọ̀.
في زمرة الجوجاء.
Ájú màláìka.
القديم إن كان راتبا.
Ẹ dákun, ẹ dákun, yìí ṣe wá sí ọ̀rọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Wọ́n ní kí sọ́yà ní máa bọ̀.
يا في الأرض سوائي.
Gbogbo ẹni tó láwọn bá ṣẹ́kù lára rẹ̀ kó pariwo ọlọ́run pé Allahu Akbar. Sọ́yẹ̀rì àti mọ́fìrè ẹ̀yà ẹ máa bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo fẹ́ pass message. 2020 àbí àwọn ọmọ ẹgbẹ́ wọlé pé 290. Ah, 220. 220 rọ̀ṣúlò lẹ́yìn ẹni tí máa wọ́n ti ẹni máa ń yẹn lé àwọn sí àdìwà skata.
Masha Allah. Mẹ́sẹ̀jì.
Mẹ́sẹ̀gì mo fẹ́ pass sí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mo fẹ́ pass message. Nítorí ẹni láti pàṣẹ owó ọ̀gá ni pé àwọn náà máa ṣe fíìmù. Ẹ má bínú, á sì í mọ́ ọ. Á rí kọ̀kọ́. Èmi lè má bọ̀ ní gbogbo. Màlẹ́kà ń bọ̀, màlẹ́kà ti bọ̀. Mo fẹ́ pass message ní ìlú pèrè yìí lẹ̀. Àwọn àbá wa gbà ṣe Ahmed Al-Fulani. Ẹ wí dáadáa.
أدام الله حياته.
Yóò bá ní ẹja agbára bẹ́ni tí ń kun wọn. Ẹni tí ó kun kárí ẹyẹ. Ọmọ ẹ̀ka. Èmi ò lè kún ẹran bí àbáwá Al-Fulani.
Bó ti nínú.
Kó ló ṣe ìbá. Àmọ́ jẹ́ kí n jẹ́ ìwọ́n pé àwọn Àwọn tá à ń ṣe kiri wàá jẹ gbọ́ báyìí. Ó lè jẹ gbọ́ báyìí àmọ́ mo kú yìí ga.
Akramakumullah.
Ṣe tó báyìí rẹ̀ àti ń bọ́ síbi tó dà báyìí.
Ìmọ̀ ti tó yín kàtà.
Gbogbo ẹni tó lọ bá ṣẹ́kù lára rẹ̀ kó bá sọ pé la ilaha illallah. Wàlá ìgbọ́wọ́ tá a wí àdúrà láti kásẹ̀ rẹ̀ lẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run tí wọ́n pè ní Ìsúnkù Sátì. Ọlọ́run ní àwọn mọ̀lẹ́kọ̀ ọmọ bí wọ́n ṣí gàgá fún Mọ́fì Àfọlábí gbogbo tá à ń ṣe yìí yóò máa rí o.
Bẹ́ẹ̀ni,
Kò sí iye owó tẹ ẹ lé ná níbi kò wúlò fún wọn.
òwúlò máa.
Oúnjẹ ò wúlò fún wọn.
Allah.
Àmọ́ ń tá a bá dájọ́ ní la ilaha illallah tó bá kó o wàláhì kò lè jẹ́ pé yóò tún máa fún àwọn ẹlòmíì.
Allah.
Bí wọn yóò bá fẹ́ kẹ̀mí ara rẹ nínú òkú yìí, tó o sì fẹ́ ní nígbà tó àmúdélé, bá ń pariwo wọn pé la ilaha illallah. Báraka ò lè wí owó Ọlọ́run dáadáa. Wọ́n lọ sí ilé ọ̀gá ní máa ń gbóni. Tó wí pé la ilaha illallah. Àjùwà ọlá ìyá ìwé àjùwà gbogbo ẹ̀yẹ tó ìbàbá wa.
Gbogbo wọn lápapọ̀.
Mẹ́sẹ̀gì mi sí àjùwà Màlẹ́kà Pàṣúbà. Ọlọ́run ní ọ̀wọ́n Ọlọ́run ló ń béèrè lọ́wọ́ ẹ̀yin tá a fi rán pé ṣe é jẹ́. Yóò wá fi ẹ̀yin náà pé tí wọ́n jẹ́ ẹ̀kú yín.
Ìyá fún Allah.
Mo fẹ́ gbọ́ ìwọ Ọlọ́run ọ̀dọ̀ mi lẹ̀. Wàláyé Ọlọ́run ní bí kúra yìí. Gbogbo èyí tá a pè tẹ́ dúró yìí. Àtàwọn tí wọ́n sì ń bí tí wọ́n ń dàbí yín láṣáájú. Ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára gbogbo àwọn tí wọ́n tẹ̀lé yìí o. Bẹ́ẹ̀ bá sọ́nù àbágbọ́ ẹ̀yin ẹ̀ṣọ́ àti pẹ̀lú kò dá wa lọ́gba. Àwọn nǹkan kan bẹ táyé fi ń rí iṣẹ́ tíátà bí iṣẹ́ oníranù. Bẹ́ẹ̀ sì ni ẹni tẹ́lẹ̀ rẹ bá pé ó yẹ kó máa pẹ́ iṣẹ́ tíátà kì í ṣiṣẹ́ ìranù.
Masha Allah.
Nítorí pé ẹ̀yin fúnra yín ẹ̀ ń páàsì mẹ́sẹ̀gì sáyé. Bẹ́ẹ̀ náà lórin. Ẹ̀ ń páàsì mẹ́sẹ̀gì sáyé. Ẹ̀ nínú ilé wọn ti dàrú. Iṣẹ́ táwọn èèyàn ń pè ní iṣẹ́ ọ̀lẹ́wò. Ẹ̀yin lè fẹ́ tẹ́ ń lò ní location. Ẹ lọ bí ẹ̀kọ́ jẹ yín. Ẹ jẹ gbèsè.
Allah.
Ẹ jìyà. Ẹ lọ bí wọ́n bá iṣẹ́ yín jẹ́.
Allah.
Tòun ti bẹ́ẹ̀ náà, àwọn káyọ̀sì wọn kò kó fíìmù kan ní òkú jẹ gbèsè.
Allahu akbar.
Gbèsè ti sọ ìlú ìjà láàárín ara nígbà rẹ̀ kò sára bí ara rẹ̀. Àwọn àgbà pé iṣẹ́ ẹ̀yìn èsì eré. Kò sì sẹ́ni tí ò lọ́lọ́wọ́ nù yín. Ó máa tó ló kọjá yìí, á ti wá owó yìí ní ká kọjú. Abẹ́ká lásàrè lára mi, àjọ tó báyìí wọ́n lo gíláàsì. Ẹnì kan wà lẹ́gbẹ̀ẹ́ mi wá fẹ́ kí wọn. Wọ́n ní sìyẹn ló wá wá bí mi òun lọ́wọ́ bá wọn ya fọ́tò. Wọ́n ní òun láláì ní làákàyè.
Allahu Akbar.
Nǹkan kan ní fowó kọjú sí ká bá abẹ́ká lásàrè, wọ́n ló fẹ́ bá ya fọ́tò. Ṣé tó bá wà nù?
Ọmọ tó bí lọ́pàá mi.
Bẹ́ẹ̀ sì ni tó jọ lójú pé òun opportunity kò sí sílẹ̀ ìpínlẹ̀ téèyàn ó bá sẹ̀yìn ti ya fọ́tò, àmọ́ tó bá kà á bà fún un.
Iṣẹ́ àgbà.
Òun lè sọ lókun ọdún ọmọ ká lọ kára sáré abẹ́ẹ̀dọ́gbò.
Nínú mọ́ra ẹ̀
Nítorí wọn fẹ́ sọ fún yín ni. Lẹ́nu bàbá wa ní adáyé yìí, mo bá pẹ́sẹ́ẹ̀tì kan tí wọ́n pè ní Vitamus.
Tọ̀.
Gbogbo ilé wa lọ́dún náà ládùúgbò wa, nínú àwọn àbá tí wọ́n ní láyé ni bàbá tó bí mi wà. Àwọn yẹn máa wá tó o pẹ́sẹ́ẹ̀tì Vitamus lọ́dọ̀ wa.
Lọ́dún.
Bẹ́ẹ̀ láyé sí ni àmàkà tíkẹ́ẹ̀tì kan tó wọlé. Ó ló gbé yẹn tó ní ládùúgbò.
Allah.
Nígbà tó yá ó di VHS. Nígbà ó yá ló di CD. Nígbà tí ẹ̀ wá yá ó wá di gbogbo ayé.
YouTube.
Ẹ̀yin ó tíátà tá a wà ń bí àtẹ̀yìn bàbá tá a dúró bì í. Ọlọ́run tí ẹ̀yin ó ń tẹ̀yìn o, àmọ́ tó yẹ ká ẹ̀yin dúpẹ́ lọ́nà òlẹ́ ní sáì mọ́rin.
Tọ́ tọ́.
Ẹ wí dáadáa.
Bàbá lẹ́kọ̀ọ́ wọ́n sì pè é.
Wàláì gbogbo ayé yẹn kọ́ lẹ́kọ̀ọ́ àfẹ́lẹ́ tí ò bá mọ bí ń ṣe. Àmọ́ níjọ́ òun ni o, ìranù lẹ́ káyé lónìí.
Allahu Akbar. Tọ́ ló jẹ́ kọ́.
Níjọ́ òun, àwọn abala, a máa ń máa kọ́ fíìmù eré pípé. Tó wọ́n tó tuntun wò tó máa wọ fíìmù mi tó máa sunkún báyìí.
Wallahi.
Ẹ wo lọ́tẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe wàhálà, bẹ́ẹ̀ yóò mọ̀ fẹ́ padà dà báyìí. Ẹnìkan nígbà mi mú kàkàrà tí máa ń kọ̀kọ̀ ló fi di òbí jẹ́ mùsùlùmí dà. Wàláhì kò kọ̀kọ̀ tó lówó wágbàmílà. Wágbàmílà. Òṣìṣẹ́ lè má fi o. Ìtọ́jà náà ló fi òun lè ní pé ìsìláàmù rẹ̀ pamọ́ fáwọn èèyàn.
Ó pamọ́.
Lọ́bí yá tó kí wọ́n lè wọ́n pé ṣọ́ọ̀ṣì ló máa ń lọ, kẹ́kẹ́ yóò máa lọ ṣọ́ọ̀ṣì.
Má jẹ́ orúkú.
Má jẹ́ ó dàrú. Fẹ́ẹ́ mọ́sálásí ló bá ń lọ, jẹ́ kí wọ́n máa mọ́sálásí. Lọ́bá sì jẹ́ pé ẹ̀yin náà ló fẹ́ wà, jẹ́ kí wọ́n sún ọlọ́ bẹ́ẹ̀, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ó rọ Ọlọ́run lọ́rùn kí gbogbo ayé ká kírun, àmọ́ kò ṣe bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run òun dá àlùjánnà, ó sì dáná. Ó rọ Ọlọ́run lọ́rùn kí gbogbo ọlọ́wọ́ àlùjánnà, ó má bẹ̀rẹ̀ kẹta síná, àmọ́ kò ṣe bẹ́ẹ̀.
Allah. Allah.
Kò wá sí ìyẹn ti ṣe ra rẹ̀ lọ́lọ́ láyé tó fi Ọlọ́run lọ. Àjọ ayé kakọ́ ni àbáwá ẹ̀ wọ́n kà ló.
Ọmọ ìwà ní
Ní ìwà ẹ dákun, ẹ tó wà, ẹ jẹ́ ti ara yín, ẹ jẹ́ ti ara yín. Níjọ́ wà lẹ́tí mo wú yìí, wọ́n máa bá eré níbi pé ọkùnrin àti obìnrin fẹ́ súnmọ́ ara wọn, wọ́n wá gbé NTA sí. Òní ẹ̀ ṣe láti máa darẹ̀ ìdílé, ẹ̀ ń kọ́ ọ̀pọ̀ àwọn èèyàn.
Allah. Wọ́n ṣe gbogbo ẹ̀dá kan ní
Ẹ̀gbọ́n mi ló fún àbúrò rẹ̀ lóyún nítorí pé fẹ́ pàtìsì tó wò nínú fíìmù. Ẹ bá wa àmẹ́yìn ẹ̀ tún bẹ̀ ṣe. Íńtánẹ́ẹ̀tì ta lọ́tọ̀. Àmọ́ tí íńtánẹ́ẹ̀tì kó wa tó bá yẹ pé Nàìjíríà yìí, Adìpàsímà, Nàìjíríà ló bá ní íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti ti ilé iṣẹ́ wọn pa. Pẹ̀lú orílẹ̀ àwọn mùsíbà tó kún orí ẹ̀. Àwọn tó ń kálukú máa wá lọ sórí ẹ̀ ní owó yìí. Àwọn tí wọ́n ti ṣe ẹ̀kọ́ làákàyè tí wọ́n fi gbé rẹ̀ tó fi ń wúlò. Ẹ dákun bá wa tún un ṣe. Ẹ̀ ń fọ́ ayé lójú àwọn tí wọ́n ń tẹ̀lé yín tó ń gbé àwọn ọmọ tẹ̀ ń kọ́ wọ́n àtàbí ẹ̀yìn.
àwọn àṣà
Nítorí pé lómi ìfẹ́ hàn, nítorí pé lómi ìfẹ́ ní sáà. Àwọn Ramadana tó kọjá yìí, alápọ̀lọpọ̀ àwọn obìnrin tó já àwọn ọmọ tó já àwọn ọmọ yìí, tọ́pọ̀lọpọ̀ wọn ṣe Ramadan lẹ́jọ́, eléyìí Ramadan lẹ́jọ́, eléyìí Ramadan lẹ́jọ́. Kí ló dé bẹ́ẹ̀ rìn òkò lọ síbẹ̀?
Allah Akbar.
Inú ọ̀rẹ́ nìkan lè máa ń kóra dáadáa, á máa mọ̀ pé mùsùlùmí ni yín. Tí ò bá sọ̀rọ̀ mọ́, ẹ máa polówó ara yín báyìí.
Àwọn aláàbò òṣèré àdàkà yìí tó mọ̀ wọn.
Kí ló lè tó báwọn? Kí yẹn sì rà lẹ̀ kọ́ ni wọ́n fi máa pé yẹn yáyì. Kí yẹn sì rà nìkan ni yẹn fi rí ọkọ rẹ̀. Ẹ dákun ẹwọ lọ́dọ̀ ẹgbẹ́ rẹ̀, ẹwọ yọdún tẹ ẹ̀dá lónìí. Ẹ bá wa tún bẹ̀ ṣe. Ẹ̀yin association, ẹ má jò ó tì yín lójú, ẹ má jò ó tì yín lẹ́nu. Ẹni tí ó bá baṣẹ́ ẹni jẹ́ ẹni ó lè jòkó ní.
Ẹ̀yàn dá rẹ̀.
Àwọn fújì ní ẹni tí ó bá ba ń tẹ̀ ń ṣe jẹ́ ẹ̀yẹ ńlá rẹ̀ tó bá ti lówó ní gbọ́ ẹ pariwo ẹ̀ fáyé. Wàláyé ẹ̀ ń kọ́ ayé lẹ́kọ̀ọ́ o, ẹ̀ ń tì nípa mẹ́sẹ̀gì tó dáa àfẹnudí ẹ bá dà wàláyé tàláyé ẹ̀ ń tì nípa mẹ́sẹ̀gì tó dáa. Mẹ́sẹ̀gì mi sí yín nù. Mẹ́sẹ̀gì mi ẹlẹ́ẹ̀kejì àwọn ọmọ mọ́fì. Bàbá rẹ̀ nìkan ń gbà yín sí. Ìmà sanwó lé wọn, ìmà sanwó lé ìyàwó ẹ̀, ó lè gbà tí ó sàn án dà tí ó fi sùn. Bí òun tó ló kò fẹ́ ṣe mọ́, ikú ní ìlòun náà ní sẹ́ẹ̀tì. Àmọ́ ẹ dákun sáyẹ̀dì tí bàbá wọn fi ilẹ̀ o, ẹ bá gbìyànjú bí ó ṣe parí.
Nínú àṣírí Murphy Àfọlábí lẹ́ bò ó. Báwọn ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ bá wà mẹ́ tí wọ́n gbé bẹ́ẹ̀. Láńlọ́ọ̀dù kan tí ó fún wọn lè yóò fún wọn wéwé kan kó kó bẹ́ẹ̀ kò sí. Mẹ́sẹ̀jì kò sí ní olùbá wọn lọ. Ẹ̀jẹ̀ àtàlẹ́ ẹ̀.
Bàdà níyàn.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ kò sí.
Gbọ́ ìmàmá wa á ní kẹlẹ̀ jókòó.
Gbogbo owó tó bá ní tí wọ́n náà lé wí fọlọ́.
Wọ́n náà tó bá nínú tó wà ní pọ́ńtà ní lórí tó gbà lọ́dọ̀ Ọlọ́run tó wà lórí méjèèjì síwájú Ọlọ́run báyìí.
Dìde láyè tó kó sí tó bá lé kó wọ́n gbà wá kọ́.
Wọ́n dìde sórí ẹsẹ̀ rẹ méjèèjì kó wá tẹ́wọ́ sọ́lọ́.
Abẹ́dá fọlọ́.
Orúkọ Ọlọ́run náà ládàá yìí.
Tó bá ní tó fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Bí wọ́n náà bá lóore bá tóbi tó máa pọ̀ bèrè lọ́dọ̀ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run ṣe fún ọ.
Ọ̀rọ̀ owó kọ́ o.
Ọ̀rọ̀ owó kọ́ o.
Àwọn ìyàwó fi àwọn ti ìdìbò sí wọn.
Gbogbo àti àmà gbé kalẹ̀ tí wọ́n ní àmà pé ó ní oore tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run kí wọ́n sórí ẹsẹ̀ rẹ kó tẹ́wọ́ méjèèjì.
Murphy Àfọlábí ó ti wáyé rere. Murphy Àfọlábí ó ti kú re.
Ó ti kú rí.
Gbogbo àti tá a ṣe yìí, ẹyọ kan tó wúlò fún Murphy Àfọlábí ò sí bẹ̀ mọ́. Àmẹ́ta kò gbogbo àwọn tá a máa gbé ọ̀rọ̀ káàkiri ẹgbẹ́ àwọn tí ó rà nípa Muhammad. Ó ní kí sùkúrú máa sí iná mọ̀ọ́tà kò. Gbogbo yín bá ti kú, gbogbo kùdìẹ̀kùdìẹ̀ tó bá ṣe, ẹ má bẹnu débẹ̀ mọ́. Dáadáa rẹ̀ ni ẹ máa sọ.
Dáadáa òkú ni ẹ máa sọ lẹ́yìn rẹ̀.
Ó ní wọn tó ń sọ fún ní aláìda nìwọ náà, Ọlọ́run máa ń wà sírí rẹ̀ ni.
Ànábì ló wí bẹ́ẹ̀.
Òsùkúrú
Máa sí iná mọ̀ọ́tà kò.
Gbogbo yẹn bá ti kú, gbogbo láìpí tó bá ṣe, ẹ fọwọ́ àtọ́wọ́n lẹ̀.
Àtúnṣe yìí mọ́.
Dáadáa tó bá ṣe ni ẹ máa sọ. Ẹ̀wọ̀n tó ní kálukú sọ, òun ló jẹ́ ìgbà síláàmù, òun ló jẹ́ di star, òun ló ń ṣàánú mi, òun ló ní máa ya fíìmù, òun ló ní máa ṣe báyìí. Ṣé wọn náà lè gbọ́ ta èèyàn tó ti dìde lára tiẹ̀ náà? Ẹwà àwọn Pasuma, àwọn ọmọ àwọn màlẹ́kà, àwọn máa tó máìkì báwọn ọmọ tí wọ́n ti mú rẹ́kọ̀, wọn náà kọ́. Yẹ ká yóò rẹ́kùn tó wà lára ẹ̀. Àníyàn.
Dàníyàn tí wọ́n náà wà.
Ismu Sati 33.
Orúkọ Ọlọ́run tó ga jù lẹ́nu 33 ní àlápá pàtàjọ wí.
Àbáwa àgbà Alájọ Abdul Latif Mayor.
Bọ̀wá Mayor.
Àbáwa Alfulani.
Bọ̀wá Ahmad Al-Fulani.
Lẹ́yìn gbogbo àwọn àlùfáà, àbáwa Semiu. Àdúgbò àwọn àlùfáà wa lága. Ọlọ́mọta wọlé ayé ayé lálàfẹ́ ní kọ̀ọ̀kan tá a ti wí àdúgbò àtàwà ń bì. Wọ́n fi Àfọlábí ọlọ́mọta bá wa jẹ́ àfihàn.
Àmín.
Máa lẹ́ni sàbí jákujàku báyìí. Bó o bá ṣàdúrà àkókò tó ti lọ, Ọlọ́wọ́ ṣàánú wọn náà, kò sẹ́ni tó wọn tó. Ẹlòmíì bẹ yóò máa sọ fáwọn èèyàn pé gbọ́ tó òun bá kú, ibi báyìí ni ẹ̀sìn òun sí. Bẹ́ẹ̀ sì ni kò ní kú síbi lásọ rẹ̀ wà. Dípò pé wọ́n sùn níbi tó ní ká sí òun sí òun.
Allah.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arham wa ma tadri nafsun
ماذا تكسب غدا.
Bí ayyi ardin tamut.
إن الله
Ẹ dákun, Daniel, ó kọ́ Ọlọ́run ta fẹ́ wí kò tuntun, kò sì dọ̀tí rí, àbùkù kan rí kò sì ní ìkàn.
Masha Allah.
Nígbà tó o bá lu ayé títí, tẹ́mi náà lu ayé títí, lẹ́ni tọ́lọ́ ń bá ní kókó orí rẹ̀ ó jẹ́ kẹ́ kírun sí lára lórí gbogbo ẹ̀kọ́ lórí rẹ̀ jẹ́ kó kírun sí lára.
Allah.
Òun náà ni wọ́n wí mẹ́rin fún òun náà ni Allah.
Tá a bá ti ṣàdúrà nísìnyí.
Àwa wí 33. Ọlọ́wọ́n náà dúró gbogbo wa yìí, Aláàjọ wa Mùsùlùmí dín ní Àyìndé Akínsànyà olú ọmọ. Àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fún Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́ láéláé.
Àmín.
Ọlọ́run tàbá wa darí wọn dáadáa. Ọlọ́run àjọ máa wà pẹ̀lú àánú Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ fi Àfọlábí àfi lọ́lọ́run lọ́wọ́. Ẹ̀yin ìyàwó, ẹnìkan ò lè sọ fún yín àfọlọ́run àfẹ̀yìn náà lọ́lọ́run lọ́wọ́. Gbogbo àwọn ẹgbẹ́, Ọlọ́run ní sekú mọ́fì lákúfà.
Àmín.
Gbogbo àwọn àfá, Ọlọ́run ní ṣe lákúfà.
Àmín. Àmín.
Ẹnìkan ní àwọn oníjàtà wọn ti máa kú jù. Ẹ̀yẹ̀ mọ́ ní wọ́n kú lágbo létí yín náà, ọlá pé ẹ̀kan ní òjá àwọn èèyàn ó mọ̀. Ẹ lọ di ìrọ̀mọ́ Ọlọ́run, ẹ dì máa Qur'an.
Ẹ fi Ọlọ́run lọ́nà tẹ́ ẹ bá máa fi pé Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Àmín, àmín.
Qul ud'u Allaha aw ud'u Rahmana.
Ó lè máa pe yá Allah àbí yá Rahman.
Ayyama tad'u falahul asmaul husna.
Kò sí ìtò kò ń bẹ̀ tí òun ṣọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Òun ló lórúkọ tó ga jù, tó ga, tó ga, tó
Àwọn afẹ́já náà dìde bọ́lọ̀.
Ẹ̀ka náà ti dìbò lọ.
33 lábẹ́ wí.
33 náà láwùí.
Allahu láwùí.
Allah orúkọ Ọlọ́run tó ga jù tí ó kù.
Bí ohun rẹ bá ti wá tó ní o fi wí, ìjọ tó ń fẹ́ wí tó lè rí wí mọ́.
Ó fẹ́ wí jọ́ta ó ìyanu náà kò ní ṣe rí fún ọmọ arántí.
Ọmọ ní wọ́n fi àwọn alábí wí nísìnyí kò ṣe wí fún mọ́.
Kò ṣe rí wọ́n ti kọjá o.
Níjọ́ tí wọ́n fi kú, àìmọye èèyàn ló kú gbọ́nà.
Allah.
Àlùbáríkà wọ tiẹ̀ ní gbogbo ayé fi mọ̀ kó kú gbọ́nà.
Èyí tó ti rú sẹ́yìn náà ni ó máa wúlò fún wọn náà.
Lẹ́nu wa bí ẹgbẹ́ yẹn mi làwọn ẹ̀dá ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run tá yóò sì mọ̀ pé yẹn kú.
Allah.
Wàláyì, wọ́n bá ní kú yẹ̀yàn, ó yẹ mọ́ fi.
Èyí tá máa ń sọ
Tó bá dàgbà jù báyìí lọ gan, ó lè má yẹ.
Wọ́n dàgbà dàníyàn tí ó tó wọ́n lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo wọn lọ́dà dá dàgbà o.
Ọlọ́dà dàgbà.
Tẹ́wọ́ ní ojú tẹ́wọ́ yìí.
Tẹ́wọ́ máa bá a ti tẹ́wọ́ yìí.
Bí ohun rẹ bá ti tó ní omi wí o.
Bọ́lọ̀ bá ti wá.
Má ṣeré, má ṣeré. Òun ọlọ́wọ́ ẹsẹ̀ tí yẹn mú ṣeré. Má ṣàwàdà.
Ó máa
Bí yẹn bá ń bá ọ sọ̀rọ̀ yẹn ní sì máa ń da lóhùn. Ọ́sáàkù tí ò fẹ́ ká ju ààrẹ gbà nù. Allah! Ọlọ́run bá bá wí nìyẹn o.
Olóòtú àpapọ̀ wí náà nù ni.
Àwọn àjọ wí nísìnyí.
Àjọ panupọ̀ máa wí lápapọ̀.
Má dúró dè mí, èmi náà ní dúró dè wọ́n náà.
Á dúró tẹ́lẹ̀ kankan kó tún máa wí sí wa lẹ́nu máa.
Á wọ́n náà máa àjọ pé 33. Ìlà tó méjì mo ti fi lé wa lẹ́nu yẹn o.
Masha Allah.
Allah! الله لا إله هو.
Ọlọ́run ọba tí ń pani
أنت أنت الله.
Kò sẹ́ni tí ń dààmú ti dààmú.
أنت أنت الله. أنت أنت الله. اللهم إنك آمن من كل شيء وكل شيء آخذ منك وبأمنك من كل شيء وخوف كل شيء منك.
Ọlọ́run ẹbí ẹ ló pa Àfọlẹ́ ẹbí ẹ ló pa lórí Gbogbo nǹkan ló sì ń báyàwó Ọlọ́run.
اغفر لنا كل شيء حتى لا تسألنا عن شيء.
Gbogbo tó kàkà wá Àforíjì tó ní jẹ́ akúlẹ̀ wọ́n.
يا من بيده الحركات والسكون.
Ọ̀gá bá gbogbo.
يا من بيده ملكوت كل شيء. إنك على كل شيء قدير. اللهم يا رجاء القائمين لا تعذب رجاءنا ويا غيث المستغيثين أغثنا ويا حبيب التوابين تب علينا وعلى عبادك المسلمين أجمعين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Jàmáà, ẹ sọ wípé Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀rí lẹ́ẹ̀kan sí ẹni Allahu Akbar. Ẹ wá sọ pé.
Ọlọ́run ní jẹ́ kán sì yí ẹ̀ ní sì wí.
Àmín.
Ayé ó sì ní sì yín gbọ́.
Àmín.
Ọlá Al-Qur'ani Karim.
Àmín.
Máìkì ń lọ sí ọ̀dọ̀ Sheikh Ahmad Ọláríwájú Alifulani.
Ìlànà hayatahu.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á lọ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á lọ jókòó.